Ìbà ọba Láwùrábí, ọba lórí oṣó, lórí àjẹ́, lórí gbogbo ẹlẹ́bọ lóògùn, lórí wòlíì, lórí àfáà, lórí ẹ̀dá alàyè kálàyè jákèjádò àgbáyé. Mo kí gbogbo ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn. Mo kí gbogbo ẹ̀yin bàbá tó di òpó ayé mú tí ò jẹ́ kí ilé ayé ó doríkodò. Àpótí ẹ̀rí ìtẹ̀síwájú adúláwọ̀ àtúwà ń bí lónìí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba lórí awuyewuye tó ń lọ lọ́wọ́ náà ni o, lórí ọ̀rọ̀ ó ṣe Àgbẹ̀kọ̀yà security, kò ṣàgbẹ́kọ̀yà security. Kí lóhun tó mú kí Àgbẹ̀kọ̀yà security? Kí lóhun tó bí? Àbájọpọ̀ àṣepọ̀ wo ló ń bẹ láàrin bàbá wa Tìbàjẹ́ Bọ́lẹ̀ Òṣàkóńgà Tọ́láṣe àti àwọn solidarity? Òun la torí ẹ̀ jáde lé ní o. Àṣìṣe wo gangan ni ó wà ní ìrìn àjò àwọn bàbá wa ìṣáájú tó fi dàbẹ́ ni wípé ó ń àfẹ́tì Àgbẹ̀kọ̀yà káàkiri? Kí ló ti wá dà lónìí? Òun ló jẹ́ kí bàbá fẹ́ sọ̀rọ̀ lónìí láàrin ìṣẹ́jú kan. Bàbá wa, ẹ jọ̀ọ́, orúkọ yín lẹ́ẹ̀kan sí, àwọn èèyàn fẹ́ gbóhùn yín lé.
Ẹ ṣé, olóòtú. Orúkọ tèmi ní Comrade Tọ́láṣe Ọláníwájú, aka Ìbàjẹ́bọlẹ̀ wà Òṣàgbẹ́kọ̀yà. Mo kí lọ́balọ́ba, mo kí lóyè lóyè, mo ṣèbà gbogbo ajúnilọ pápátá, mo ṣèbà ìyá, mo ṣèbà bàbá, mo ṣèbà ọkùnrin, mo ṣèbà obìnrin, mo ṣèbà àwọn tí Ọlọ́run bá gbélé ayé lọ́wọ́. Ṣe é rí, ọ̀rọ̀ yìí ò ń ṣe ọ̀rọ̀ tó pọ̀ jù, because Àgbẹ̀kọ̀yà Security Movement of Nigeria tí àwa gbé dání yìí, a ní lọ́kàn rárá láti bájọba jà, a dẹ̀ lòdì sí ọmọ Yorùbá kankan, torí ọmọ bíbí ilẹ̀ Yorùbá ni wá. Ètò ààbò ló jẹ wá lógún, nítorí pé kí ni ilé bàbá ọmọ ń bọmọ lẹ́rù la máa ń gbọ́. Mi ò tó wé pàwájú gbogbo ẹ̀yin àgbàlagbà. N tí a gbé Àgbẹ̀kọ̀yà security kalẹ̀ sí fún ni pé kí ọmọ Yorùbá nílé, lóko, lódò, lẹ́yìn odi, kí wọ́n lè fi ọkàn balẹ̀ lórí ẹ̀mí wọn àti dúkìá wọn, láti wálé kán sùn kán fẹ̀dọ̀ sórí òróǹro, kó má ṣogun à ń jínigbé, kó má ṣogun à ń jíni pamọ́.
Bẹ́ẹ̀nìkan dé, ó dá lé iṣẹ́ lẹ̀, wọ́n ti lọ gbé pa yẹn.
Ẹnìkan tí ó dá bótì lẹ̀, wọ́n sáré lọ gbé yẹn, àfẹ́ gbogbo yẹn mọ́ rárá.
Ìyàtọ̀ wo ló wá wà láàrin Àgbẹ̀kọ̀yà security àtàwọn Àgbẹ̀kọ̀yà tó sọ wípé wọ́n ṣe jàǹdùkú kiri?
Ẹ ṣe. Àgbẹ̀kọ̀yà security, ó jẹ́ Àgbẹ̀kọ̀yà tí a modernize. A lọ kọ́ ẹ̀kọ́ ní ọwọ́ ìjọba, because most of wa a ti lọ sí police college. A gbọ́dọ̀ bá wọn náwó sínú jàǹdùkú, a dẹ̀ gbọ́dọ̀ bá wọn ní ọwọ́ sínú ọ̀dàlúrú. Ó ní ìyàtọ̀ tó wà láàrin wa, because a ti gbọ́ pé àwọn kan wà tó ti lọ fi aṣọ Àgbẹ̀kọ̀yà tó lọ fi jẹ̀jẹ̀kújẹ, tó lọ máa ń polongo Yorùbá Nation kiri, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, because láti dá dúró Yorùbá kì í ṣe by violence, kì í ṣe by jàgídíjàgan.
Ọlọ́run ló ti ẹ̀ ṣèlérí pé Yorùbá ń lọ, ó dẹ̀ mọ àwọn tó fẹ́ lò òun ṣe kẹ́nìkan wá lòun fẹ́ gbàjọba nípa agbára tòun.
Ó yà mí lẹ́nu.
Ó kù díẹ̀ káàtó. Ẹ má bínú pé mo interrupt yín, bàbá. Níbi tọ́rọ̀ ìwà dé yìí, àwọn èèyàn wa tó wá ní wọ́n ń dé látòkè òkun, wọ́n ń jí wọn gbé, wọ́n ń dá iléeṣẹ́ lẹ̀, wọ́n ń gbé wọn lọ yìí, ǹjẹ́ ní nǹkan kan fún wọn láti lè round up torí àsìkò?
Ẹ ṣe rí, àmọ̀ràn èmi tí màá sọ fún gbogbo àwọn èèyàn wa ni pé Àgbẹ̀kọ̀yà security dé àti dúró tán fún ààbò gbogbo ọmọ.
Tí ò dẹ̀ sí ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà kankan tó lè sọ wípé ẹ kì í ṣàgbẹ́kọ̀yà?
Kò sí anybody.
Ní gbogbo Nàìjíríà yìí.
Kò sí ẹni náà. Ẹ fi ọkàn balẹ̀, agbára Ọlọ́run Ọba wà lẹ́yìn wa àti agbára àwọn bàbá wa, because àwa ò dalẹ̀, a dẹ̀ ń fòótọ́ ṣe. Pẹ̀lú ògo Ọlọ́run Ọba, mò ń fi yín lọ́kàn balẹ̀ pé ẹ máa bọ̀.
Báwọn èèyàn wa bá wálé tọ́lá, àwọn fẹ́ sinmi, àwọn fẹ́ ṣe party, àwọn fẹ́ tọ́jú ilé, àwọn fẹ́ tọ́jú business, ọkàn wọn balẹ̀ pé kò ní séwu.
Pẹ̀lú ògo Ọlọ́run Ọba.
Láti embassy délé.
Láti ibi tí wọ́n ti ń land nínú airport, ẹ pè wá, a máa lead yín dé anywhere tẹ́ bá ń lọ. Òòṣà Àgbẹ̀kọ̀yà ló ń sọ̀rọ̀. Kò ní sí nǹkan kan.
Kò jẹ́ bó ṣe jẹ́. Ọ̀rọ̀ lẹ́ máa gbọ́ yìí. So Àgbẹ̀kọ̀yà security ò bájọba jà. Àgbẹ̀kọ̀yà security wọn ò lòdì sí ìwàláàyè gbogbo ọmọ Yorùbá jákèjádò. Wọn lóhun táwọn ń sọ ni wípé àwọn ò fẹ́ kí ọmọ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà má lè wọṣọ, kó má lè rìn, kó yan fanda, torí wípé wọn làwọn kan ti bẹ ẹgbẹ́ jẹ́. Ìjọba dẹ̀ ń bínú sí orúkọ yẹn lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n àwọn ṣe tán láti dá dúró níwájú ìjọba àti níwájú àwọn ọmọ Yorùbá. Ṣe é pé ṣe lè ká dúpẹ́ lọ́wọ́ Òṣàkóńgà? Kò yẹ ká máa bú wọn, kò yẹ ká bá wọn jà, torí pé tí ò bá ń sọlọ́run, tí ò bá ń ṣàwọn ẹ wo irú ijọ́ tèmi náà, àpótí ẹ̀rí tí mo ní àdójúkọ díẹ̀ lọ́dọ̀ àwọn ìjọba.
Olójú ẹni tó lè jáde pé Àgbẹ̀kọ̀yà lòun, ṣùgbọ́n bàbá yìí jáde, wọ́n wá pé a àpótí ẹ̀rí ò jẹ́ bẹ́ẹ̀, wọlé ni o, kò dẹ́ ṣe ní wàhálà. Journalist wa dẹ̀ ni àwọn lọ dúró títí títí tí tọrọ yẹn fi di pé ó yọjú. Torí náà, pé èèyàn bájọba ṣe kò dọ̀tá Yorùbá o, pé èèyàn dẹ̀ pé rẹ̀ lọ́mọ Yorùbá kò sọ́dọ̀ tá àjọba o. Ẹja fọpọlọ sí gbogbo nǹkan tá à ń ṣe nípa gbígbálẹ̀ Yorùbá. Olúwa ló ṣèlérí, tó wá dẹ̀ ti tó àsìkò, ó mọ bó ṣe máa ṣe. Ẹ má jẹ́ ká hijack máwọn bàbá wa tó wà lókè lọ́wọ́, ẹ jẹ́ kí wọ́n ṣe iṣẹ́ tiwọn. Ìyẹn ò sọ wá pé káwa náà má ṣe tiwa. Kò jẹ́ bó ṣe jẹ́. Ó dìgbà kan náà. Àpótí ẹ̀rí, ìtẹ̀síwájú adúláwọ̀, ojúlówó ọmọkọ Yorùbá. Bàbá àtẹ̀tí ń gbó wọn látàárọ̀ náà ni General Commandant Àgbẹ̀kọ̀yà Security, Òòṣà Àgbẹ̀kọ̀yà ti inú ẹyin ti ìbàjẹ́ bọ́lẹ̀ wọn.
Òòṣà.
Thank you.